Àánú rẹ làmí fẹ́, àánú rẹ lèmi fẹ́ bàbá, kílẹ̀kùn àánú má ṣe tì mọ́ mi o. Àánú rẹ lèmi fẹ́ bàbá. Gbogbo ọkàn tí ó ń fẹ́ àánú Ọlọ́run lónìí, lórúkọ Jésù, áńgẹ́lì àánú kó tọ̀ ẹ́ wá. Àánú Olódùmarè kó wá ọ rí. Ilẹ̀kùn àánú kò ní tì mọ́. Lórúkọ Jésù Kristi, ilẹ̀kùn àánú kò ní tì mọ́. Bó o ti ń fẹ́ àánú Ọlọ́run lórí ohunkóhun tí ò ń ṣe, tí ò ń dáwọ́lé, tó ń béèrè fún àánú, mo gbàdúrà àánú kó wá ọ rí. Lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run kó wá ọ rí. Lórúkọ Jésù, gbogbo tí o ti ń fẹ́ àánú, ilẹ̀kùn àánú tó tì kó máa ṣí fún ẹ. Lórúkọ Jésù Kristi, àánú kó fọhùn fún ọ níbi gíga, níbi àyè ńlá, níbi tó tiẹ̀ sí gan, àánú kó fọhùn fún ọ níbẹ̀. Bó o ti ń retí àánú lórúkọ Jésù Kristi, áńgẹ́lì àánú kó tọ̀ ọ́ wá, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, ìrànlọ́wọ́ àánú kó tọ̀ ẹ́ wá. Lórúkọ Jésù, àánú àti oore ọ̀fẹ́ Kristi kó wá ọ rí lónìí, bẹ́ẹ̀ ni kó sì lórúkọ Jésù Olúwa wa.